Alẹ́, ẹ kú iṣẹ́ òní. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ lẹ̀ ń wò láti iléeṣẹ́ NTA Ìjẹ̀bú Òde. Jídé Mòrúnfólú oníròyìn, ẹ gbọ́ ìròyìn náà. Àwọn ẹgbẹ́ òṣèlú kan ti bẹ̀rẹ̀ ìgbékalẹ̀ ẹgbẹ́ wọn lẹ́lẹ́ka-ò-jẹ̀ka àti fi ọ̀rọ̀ ránṣẹ́ síwájú ìdìbò gbogbogbò ní ọdún 2027 bí ìbẹ̀rẹ̀ ìpolongo ìdìbò ṣe ń kanlẹ̀kùn gbọ̀ngbọ̀n. Ìkan nínú àwọn ẹgbẹ́ jẹ́ Hope Alive Initiative tí ó ti ń ṣe ìkójáde onírúurú ìgbékalẹ̀ ìpolongo fún àtìlẹ́yìn ìpadàbọ̀sípò ẹlẹ́ẹ̀kejì Ààrẹ Bọ́lá Tinubu. Àwọn aláṣẹ ìjọba ìbílẹ̀ Ìjẹ̀bú Òde ti ya lu iléeṣẹ́ NTA Ìjẹ̀bú Òde láti fipá gba apá kan nínú ọgbà iléeṣẹ́ náà. Àwọn aláṣẹ ìjọba ìbílẹ̀ Ìjẹ̀bú Òde tí igbákejì alága ìjọba ìbílẹ̀ náà. Ìṣẹ̀lẹ̀ tí ó wáyé ní òwúrọ̀ kùtùkùtù òní nígbà tí àwọn òṣìṣẹ́ ẹ̀ṣọ́ iléeṣẹ́ NTA fi tó adarí iléeṣẹ́ náà, Ọ̀gbẹ́ni Jimoh Abdulsalam, létí wípé alága ìjọba ìbílẹ̀ Ìjẹ̀bú Òde, Honourable Dáre Alébíoṣù, àti àwọn ìsọ̀ǹgbè rẹ̀ ṣe ìbẹ̀wò ìfura sí àwọn apá kan ní iléeṣẹ́ NTA Ìjẹ̀bú Òde láì fi tó àwọn aláṣẹ iléeṣẹ́ náà létí. Nígbà tí ó pẹ́ díẹ̀, igbákejì alága Honourable Títílayọ̀ Adéyẹmí dé sí iléeṣẹ́ NTA Ìjẹ̀bú Òde pẹ̀lú àwọn ọkùnrin kan pẹ̀lú ìrètí àti fipá gba iléeṣẹ́ náà lọ́wọ́ wọn láti lò ó fún ilé ẹjọ́ májísíréètì. Eléyìí mú kí fàákájàá wáyé láàárín àwọn òṣìṣẹ́ ìjọba ìbílẹ̀ náà àti aláṣẹ iléeṣẹ́ NTA Ìjẹ̀bú Òde. Ẹ gbọ́ àkàsílẹ̀ náà.
I'm the vice chairman of the local government. Yeah, and all these properties belongs to the community. Ìlú ló ní.
Of course.
So I was wondering.
We are very sorry for that. We are acting on instruction.
I was surprised.
Ní bí ọdún kan àti díẹ̀ sẹ́yìn, wọ́n ti wá síbi bíi tí wọ́n mú nínú ilẹ̀ wa pé àwọn fún judiciary. Nígbà yẹn náà dẹ̀ ló sọ pé ká ṣe nǹkan tó bá ń wà, but ilẹ̀ yìí, ilẹ̀ federal government ni. A dẹ̀ ti fence ẹ̀. A jẹ́ kó mọ̀, a jẹ́ kó àwọn aráàlú mọ̀, a jẹ́ kó àwọn àgbààgbà ìlú mọ̀ pé nǹkan tó ń ṣẹlẹ̀ yìí o, pé kò lè possible o, pé ilẹ̀ ìjọba ni. Ẹni tí wọ́n bá fẹ́ ṣe á ńlá lè jẹ́ láti Àbújá wá síbi bíi. Kò pẹ́ tó lọ náà ni wọ́n send àwọn ilẹ̀ wọn tó máa ṣe ilẹ̀ wá pé wọ́n ní kàn wọ́n wọlé wá àwọn ilẹ̀ bíbí, a jẹ́ kán wọlé. Nígbà tí sọ fún wọn láti ẹ̀yà Àbújá, wọ́n ní ká sọ fún wọn pé a gbọ́dọ̀ gbà kí anybody wọlé, kí anybody ṣe nǹkan kan nínú ilẹ̀ láti Àbújá. Kó tá a fi ti géètì náà ní tá a dẹ̀ jẹ́ kí anybody wọlé.
Ní ọ̀pọ̀lọpọ̀ agbègbè, kọ̀ǹgádẹ̀rọ jẹ́ àyè sí omi, ṣùgbọ́n ní Ìjẹ̀bú Òde, kọ̀ǹgádẹ̀rọ 52 èyí tí ẹlẹ́yinjú àánú Ọmọọba Abímbọ́lá Ọ̀nàbànjọ pẹ̀lú ti ń pèsè iṣẹ́ àti láti mú ìgbé ayé gbẹdẹmukẹ. Akọ̀ròyìn wa sọ wípé àkànṣe iṣẹ́ náà pèsè iṣẹ́ fún àwọn oníṣẹ́ ọwọ́ tí ó lé ní 100 jákèjádò oríṣiríṣi àwọn agbègbè tí ó ń jàǹfààní ìrànwọ́ náà. Ẹ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà síwájú sí i.
Láti àdúgbò kan sí èkejì ní ìlú Ìjẹ̀bú Òde ní àjọyọ̀ àṣeyọrí gbígbẹ́ kàngadẹ̀rọ ti ń wáyé, èyí tí ó fún àwọn ènìyàn ní àǹfààní sí omi tó mọ́ geere. Ní ìdí èyí, àwọn olórí àdúgbò àti àwọn ọ̀jọ̀gbọ́n ní ẹ̀ka ìdàgbàsókè sọ wípé nína ọwọ́ ìrànwọ́ yìí kọjá pípèsè omi lásán. Wọ́n fi kún un pé gbígbẹ́ ẹ̀rọ ìgbàlódé yìí pèsè àǹfààní iṣẹ́ fún àwọn ènìyàn nígbà tí iṣẹ́ àkànṣe náà bá ń lọ lọ́wọ́, èyí tí ó ń ró ọrọ̀ ajé àti ètò ìṣúná agbègbè lágbára. Àwọn olùkópa nínú iṣẹ́ náà sọ wípé kàngadẹ̀rọ tó ń lo iná mọ̀nàmọ́ná tí ó bá ní ètò ìtọ́jú tó péye lè máa pèsè oríṣi iṣẹ́ tààrà fún ènìyàn márùn-ún sí méje fún ọ̀pọ̀ ọdún. Èyí sì fi hàn pé kàngadẹ̀rọ kì í ṣe ohun amáyédẹrùn nìkan, ṣùgbọ́n ó tún jẹ́ iṣẹ́ àkànṣe tó ń ru ọrọ̀ ajé sókè. Olùdarí iṣẹ́ àkànṣe náà, Fúnmiláyọ̀ Àyànwùsì, ṣàpèjúwe kàngadẹ̀rọ náà gẹ́gẹ́ bí ohun ọrọ̀ ajé tó tún ń pèsè omi tó mọ́ fún àwọn ará ìlú.
Tá a ṣe wà níbí báyìí ni pé a wá ṣí ẹ̀rọ omi ní Ìjẹ̀bú Òde. So ó pé 20 lénìí tá a ṣí lénìí pọ̀ mọ́ 12 tá a ti ṣe tẹ́lẹ̀, ó jẹ́ 32. A dẹ̀ ṣì máa ṣe 20 sí i.
Nígbà tí ó ń sọ̀rọ̀ lórí Ọmọọba Abímbọ́lá Ọ̀nàbànjọ, ó tún ṣàlàyé àwọn ìgbésẹ̀ mìíràn tí olùrànlọ́wọ́ náà ti gbé kalẹ̀ láti ṣe àǹfààní sí àwùjọ. Alága ìgbìmọ̀ àwọn olórí tún ní Ìjẹ̀bú Òde, Alhaji Adébísí Aláùsá, ẹni ọdún 98, pẹ̀lú àwọn olùgbé mìíràn yin ìgbésẹ̀ náà.
Wọ́n sì fi kún un pé yóò dín àìríṣẹ́ kù láwùjọ, yóò sì mú kí àwọn ará ìlú ní àǹfààní sí omi tó ṣe é mu.
Máa pé 89 years lọ́sẹ̀ tó ń bọ̀. Bí ìdẹ̀rí irú rẹ̀ rí ń Ìjẹ̀bú Òde láti ìgbà tán ti bí mi. Ara iṣẹ́ ìjọba ní Abímbọ́lá gbà ṣe yìí. Ọlọ́run náà bọ́ náà ṣe inú iṣẹ́ ẹ̀. Àtòun àtìyàwó ẹ̀, Ọlọ́run á dúró tì wọ́n. Á gbé wọn débi tán fẹ́ dé.
Náà nígbàkúgbà tí ẹ bá ń rí kàngádẹ̀rọ, kí ẹ má ṣe wò ó gẹ́gẹ́ bí pípèsè omi nìkan, ẹ wò ó gẹ́gẹ́ bí àmì iṣẹ́, ìdásílẹ̀ okòòwò àti ìrètí ọjọ́ ọ̀la tó dára. Láti iléeṣẹ́ NTA Ìjẹ̀bú Òde, Ọlágòkè Àfọ̀sẹ́ ló ń jábọ̀ ìròyìn.
Ìpèsè iná mọ̀nàmọ́ná ti gbéra sọ fún ilé okòwò àti àwọn ilé iṣẹ́ ní àwọn ọ̀pọ̀lọpọ̀ ibi ẹsẹ̀ gbèrò látàrí ìfilọ́lẹ̀ àwọn ẹ̀rọ amúnáwá tuntun ní Ìkẹjà àti Lẹ́kì. Mínísítà fún iṣẹ́ mọ̀nàmọ́ná Joseph Tegbe sọ wípé ṣíṣe àfikún agbára iná mọ̀nàmọ́ná láti mú kí ìpèsè iná mọ̀nàmọ́ná rúgọ́gọ́ sí i láti jẹ́ kí tolórí tẹlẹ́mù rí iná lò. Ẹ̀yin ará, wọ́n bá ìròyìn ta ní fún látàlẹ́ nù. Ẹ pàdé wa lọ́la nípa oore ọ̀fẹ́ Olúwa. Kó tó dìgbà náà, ká sùn re o.